Ọjọ́ ọmọdé múlẹ̀ kò rántí ẹ̀yìn, àyè gba ṣọ̀ṣọ̀ lójú ìpọ́n báyé. Ọmọdé múlẹ̀ kò rántí ọjọ́.
Èjì ọ̀yẹ̀, èmi ọ̀yẹ̀, ìwọ ọ̀yẹ̀, ọ̀yẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń là bọ̀ wọ́n ṣe bójúmọ́ ló mọ́ ojúmọ́ mọ́ bàbá ọ̀yẹ̀ lọ́la. Adífá fún alápá ń yà yí ọmọ owó ya lé owó ya oko níwájú alápá owó ẹ̀yìn alápá ọmọ.
Ọ̀pẹ̀lẹ̀ lóyọ́ tán ló dẹkùn délẹ̀. Adíá fún pèrègede tí í ṣe èyí ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ mi lónìí ojúmọ́ re ni. Pèrègede ifá ìwọ ni èyí ojúmọ́ mọ́. Ẹja ńlá abẹnugbọ́rọ́. Adíá fún baba yẹkuyẹku òkè àpàtà ń pèlè ẹ̀kú sẹ́pọ́nná. Wọ́n ní orúbọ láìkú ara rẹ̀ ẹbọ ni wọ́n ní wọ́n wá ṣe. Ọgbẹ́bọ ń bẹ òrúbọ ẹbọ rẹ̀ fún ẹbọ rẹ̀ dà. Èrò èpò èrò ọ̀fà kí ni ó yẹ kùnù lórí awo? Èjì ọ̀yẹ̀ ifá ni ó yẹ kùnù lórí awo. Èjì ọ̀yẹ̀.
Òfò ní fóní, òfò dànfódà, adífá fún Ọ̀rúnmìlà bàbá ọyọ̀sẹ̀ ọmọ rẹ̀ kúrò nínú ajogun. Ifá ìwọ lòjò mu ẹ̀dúkọ̀ wá yọmí kúrò nínú ajogun.
Ifá ìwọ ń lòjò mu. Ẹ̀yin ìlú mòye. Ifá ní ǹjẹ́ ẹ ti béégún lé ẹ sì ti bòṣà ọjà, ṣé eégún sì jó ń gbàgede?
Mọ́ríwó ee. Mọ́ríwó ee. Mọ́ríwó túyẹ́ríyẹ́rí o. Mọ́ríwó ẹ̀yà wá wò wá o. Mọ́ríwó ẹ̀yà wá wò wá o. Eégún wá búra bọ́ ọba dẹnu gbórí. Pàká wá búra bọ́ ọba wọ́ gbalẹ̀. Ẹni kọ́ ló gbòjò ọwọ́ búra bọ́ ọba bọ́ lọ́jẹ̀ tán. Òní lòní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀sọ́ ògbìn ará ògbódò. Ilé ará òde ògbólúkẹ́ ní bàbá yín kúkú jẹ́. Ọmọ àpọ̀n kébí ẹ nípọnmọ́. Ẹ̀yin lọmọ kẹ́yàn ọjọ́ tọ́ya kẹ́gbẹ́ fọ́ya. Bẹ́ẹ̀ ni gbòǹkẹ́yìn yan ọjọ́ tó sà. Kẹ́gbẹ́ fọ́sà láwẹ̀.
Awo àti bọ eégún ilé o, abọ òòṣà ọjà, kódà abo olúbọ̀nbọ̀ tìrìbọ̀ bàbá ẹnu. Ẹ rí abo egúngún, egúngún ti jó ní gbàgede.
Ǹjẹ́ ẹ sì ti ṣípà ọdẹ?
Ògún màmá jẹ́ àríkú ọba, Ògún màmá jẹ́ àríkú ọba, kèéjẹ́ ìlú ọbẹ̀ gbẹ́gbẹ́. Ògún màmá jẹ́ àríkú ọba, kèéjẹ́ èèyàn ọbẹ̀ gbẹ́gbẹ́.
Ògún màmá jẹ́ àríkú ọba.
Àwọn aṣèré yẹn ní bí Ògún bá gbalẹ̀ bàbá gbọ́dọ̀ àwọn sì gbókògì lọ.
Àti sí.
Bẹ́ẹ̀ ẹ ti lu àgbá.
À kódà àgbádùn kéré kéré kéré.
Arábàmbí Olúkòso ọkọ̀ ya ńkọ́?
À Olúkòso àbàbí Ṣàngó ti jó.
Olójú àrọ́gbó. Ọkùnrin bí aláàfin ọ̀run arábá ń bí àrípọ́tà sẹ́nu náà lòrùlé kókó ọkọ mi. Ṣàngó. Ọmọ ságìrì làgìrì ọ̀là kàkà fi gbẹ́dùn lélẹ̀ jẹ́. Ewé níṣẹ́ ọba yìí ni ọmọ onílé ọlá. Òkè para kẹ́pọ̀ ó ti sọ lọ́rọ̀ dídì dìrìn. Àdàlápá fẹ́ kúrọ̀ rí ọmọ Yemọja. Oníbàtà tún láti lọ́ba kóso. Kèwọ̀lú balẹ̀ yín dífá. Ṣàngó tí wọ̀lú ta ti ń gbúrò bàtà lẹ́yìn odi. Araba ń bí àrípọ̀tà sẹ́nu. Iná kú wọ́n ń fẹ́. Àwọn àgbààgbà tí ọmọ Ṣàngó kọ́wọ́ bọ́ná rò láàrò. Iná kéré náà ò ṣe gbámú.
Aláramọ̀ká Ṣàngó ti dẹrú bọ́mọ òjò. Ẹni Ṣàngó pa lọ́dún 8 òní.
Ẹ̀yin tọ́ba wa rí bẹ́ẹ̀ àbílẹ̀ léèrè gbọ́ ifá ọ̀nà àbáyọ náà ni. Ilé lọ̀tá mi ò kú sí bàbá máa kọ́lé mọ́lé. Ọ̀nà lọ̀tá mi ò kú sí bàbá máa ralẹ̀ mọ́lẹ̀. Bọ́ bá kú re kò ní sùn re. Adébá fún èṣù ọ̀dàrà tí ń lọ rè bọ́rùn mi là múlẹ̀ lọ́jọ́ sí ẹbọ wọn ní orú ẹbọ wọn ní ó ṣe. Ó gbẹ́bọ̀ ń bẹ òrùbọ ẹbọ rẹ̀ fún ẹbọ rẹ̀ dà. Ifá lọ́rọ̀ kọ̀kọ̀ ọ̀rọ̀ kọ̀kọ̀ Ifá ní ó yọjú ẹ̀ sí gbangba ọ̀rọ̀ kọ̀kọ̀.
Ọ̀rọ̀ kọ̀kọ̀ gbangba ni ó padà sí. Ẹ̀yin ìlú mòye, ẹ wò ó, ntí fáńtọ́ka sí fún wa ni pé kábíyèsí nìkan ló mọ oògùn tó lè lò fún ara rẹ̀ tí ó fi tú ara rẹ̀ lẹ́nu ìṣòro yìí ó, nítorí oògùn tí ń sin á gangan ọwọ́ wọn ló wà.
Onímọ̀rò, onímọ̀rò, onímọ̀rò ìsọ̀lù.
Wá ní àwọn sí adìyẹ ìbọn sí. Ẹ wá gbà mí.
Ọmọdé múlẹ̀ kò rántí ọjọ́. Ọmọdé múlẹ̀ kò rántí.
Àwọn sí adìyẹ ìdá.
Ayé gbà ṣọ̀ṣọ̀ lójú ìpọ́n báyé. Ọmọdé múlẹ̀ kò rántí ọjọ́.
Ń wo ló wá bọ́ sí báyìí?
Múlẹ̀ kò rántí ẹ̀yìn ayé gbà ṣọ̀ṣọ̀ lójú ìpọ́n báyé.
Àwọn sìn adìyẹ mi dáa, kò mọ gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ yẹ́yin, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ sọnù. Ojú mi dojú yín o.
Nẹ́kìlú nẹ́kìlú. Kí náà mi má máa jẹ àbúrò ká tó pa wá má ká tó pa wá má kú.
Kò lè.
Akíndánidání àbí kí wọ́n ń pè ọ́? Ẹ mélòó mo fẹ́ wí fún ọ pé n ò fẹ́ rí ọ lágbàlá mi. Alẹ́ tí lápá wọn bí ọ, wọn bí ọ lẹ́bẹ̀ẹ́ òṣì ẹ̀bẹ̀ ìranù ẹ̀bẹ̀ rádaràda wọn bí ọ. Ìwọ ń ranù ẹ. Alẹ́ tí lápá ni ọ ni. Ẹ gbọ́ràn ni. Wọ́n ní mo fẹ́ rí ọ pẹ̀lú ọmọ mi. Akíndìndìnrìn ń tọ́ bá tún rí ọ lágbàlá yìí, ó kàn dínú yọ o. Bẹ́ẹ̀ mo wí, akíndìndìnrìn. Ah! Ìwọ ọmọ yìí, ọlọ́rọ̀ gbọ́ àbí? Ọlọ́rọ̀ gbọ́. Ó yá, wọlé, wọlé ìṣó, wọlé, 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 nṣó, nṣó. Pọ́ọ̀nì gbọ́ yóò ṣojú èmi àti ẹ̀. Látòní lọ, o ò tún gbọ́dọ̀ sùn ṣàṣà mọ́, ìhà yìí ló mọ̀ sùn.
Ìyá mi, ẹ̀yin nìbú àtòró mi. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin nìkan náà ló kù fún mi. Ẹ sì á bá mi sọ̀rọ̀ tí ìpẹ̀nu yín ń rùn. Àmọ́ mo fẹ́ bi yín léèrè ìbéèrè kan, mo sì fẹ́ kẹ́ ẹ fún mi lésì.
Ìbéèrè?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ bí mi, a béèrè ìṣìnà.
Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí, ẹ rí i pé nínú gbogbo àwọn tá a jọ ṣe èwe, gbogbo wọn pátápátá náà ti fẹ́ẹ̀ bímọ tán lé ọkọ. Àwọn tó kù tá a jọ ń somi dán ní ìsìn, ẹgbẹ́ mi tó wà ń bí òpè mẹ́ta, èmi ló wá dé téyìn fi fẹ́ rí mi pẹ̀lú ọkùnrin. Bẹ́ẹ̀ wọ́n wí pé ọmọ nìdùnnú arúgbó. Ẹ dákun, bí mi ò bá wá lọ́kọ, Bó o lẹ̀yin ṣe fẹ́ rírì arúgbó tí yín jẹ?
Ó kárí ọkọ mi, ìbéèrè ńlá ló béèrè. Ó rí iṣẹ́ tẹ́lẹ́dùwà gbélé ọ lọ́wọ́, ó ju ti gbogbo àwọn tí wọ́n sọ pé ẹjọ́ ṣe kéékèèké wọn. Àti pé aláṣọ àlà nìwọ, ọ gbọ́dọ̀ bọ́kùnrin kankan tí ń ṣe lépo ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé mo kórìíra Akínlábí, n ò kórìíra rẹ̀, ọmọ gidi ni. Àmọ́ ibi tí wọ́n ń lọ jìnnà, mo sì ti sọ fún ọ pé.
Pé ọ̀nà tí mò ń lọ jìn.
Ó jìn, ó jìn. Wò ó, iṣẹ́ ńlá kan ń bẹ tó o gbọ́dọ̀ jẹ́ fún mi kó tó di pé o délé ọkọ.
Ìyá mi, iṣẹ́ wo mo fẹ́ jẹ́ fún yín lómidan tí n lè jẹ́ fún yín bí n bá délé ọkọ tán? Níbo gan-an lẹ fẹ́ rán mi? Ìgbà wo gan-an mo fẹ́ lọ?
Àsìkò ètò ńgbà àsìkò bá tó, gbogbo rẹ̀ ni wọ́n ṣàlàyé fún ọ. Ṣọgbọ́n wo wo wo, èyí tá a ti ẹ̀ sọ tó, ó yá, fẹ̀gbẹ́ lélẹ̀ kó sùn.
Ẹ mọ́ bínú ìyá mi, ṣàṣà mo fẹ́ rè sùn.
Ǹdà náà. Àmọ́ o ò gbọ́dọ̀ ṣílẹ̀kùn bóde mọ́ o. Mọ́ ṣílẹ̀kùn bóde mọ́ o.
Mo gbọ́ ìyá mi.
Kárí Àkànkẹ́, oorun rẹ̀ lásùn, ọmọ ẹkùn ààyè.
Ó lọ bẹ́ẹ̀ a ò rí o, ó lọ bẹ́ẹ̀ a ò rí, àṣà gidigbi, ó lọ bẹ́ẹ̀ a ò rí.
Ọkùnrin rí ọ̀tún rírí kò lè gbá pa. Ọkùnrin rí ọ̀tún rírí kò lè gbẹ́sẹ̀. Lọ́tùkadé lọ́bẹ̀ àrí. Ikú ẹ̀jẹ̀ dágbére fẹ́ni kejì ẹni tí fi mú ni. Ewu nìyí mọ́lẹ́bọ̀ lọ́fẹ́ mọ́ pẹ́. Òsòkì ẹni yìí ẹ̀bọ̀ lọ́fẹ́ mọ́ ògùrọ̀. Ìbọn lọ́wọ́ àwọn orí ẹ mọ́ pọ̀ ojú òpó dí. Ẹyẹ lọ ìtẹ́jọ́ fò. Ẹ bá ń pè olórí ayé. Aláṣẹ kejì ọ̀sẹ̀ ní tá a fi ṣe ayé rẹ̀. Bàbá jọlúgbọ́ ẹ̀kú bá pẹ́kú jàre rẹ̀ ni. Olórí ayé o! Ẹni tẹ́lẹ̀dùmarè ẹ̀dá tó kọ́lé ayé lọ́wọ́ bọ́ lọ́wọ́ àwọn rí. Ká tó rẹ́rìn ó dínú gbọ́. Ká tó ríro ẹ̀rín ọ̀dọ́ ojú àlẹ́ lọ́túnkàdé lọ́bẹ̀ wọ́n rí.
Ẹkùn mẹ́rin. Bẹ́ẹ̀. Ó torí bàgbó. Bẹ́ẹ̀. Ó tọrùn bàgbà. Bẹ́ẹ̀. Ó fẹ́ mú. Bẹ́ẹ̀. Kò má lè rí mú. Bẹ́ẹ̀. Ojú ẹkùn ń pọ́n. Irú ẹkùn ilé. Ojú ẹkùn ń pọ́n. Irú ẹkùn ilé. Ẹkùn mẹ́rin.
Láàjọ.
Bẹ́ẹ̀.
Abẹ́ àwọn ọmọ tí mo bá wí. Kò sí wàhálà. Kìrìmẹ́rẹ́pà rẹ dáadáa kọ́ ọ dálápá wá bá mi lé. Ó sì mọ́rú ìyá tó ní o.
Irú ẹkùn ilé. Ojú ẹkùn ń pọ́n. Irú ẹkùn ilé. Ẹkùn mẹ́rin. Bẹ́ẹ̀. Ó torí bàgbó. Bẹ́ẹ̀. Ó tọrùn bàgbà. Bẹ́ẹ̀. Ó fẹ́ mú. Bẹ́ẹ̀. Kò má lè rí mú.
Ojú ẹkùn pọ́n. Ìrù ẹkùn ilé. Ojú ẹkùn pọ́n. Ìrù ẹkùn ilé. Ẹkùn mẹ́rin. Ó torí bàgbó. Ó tọrùn bàtà. Ó fẹ́ mú. Kò má lè rí mú. Ojú ẹkùn pọ́n. Ìrù ẹkùn ilé. Ojú ẹkùn pọ́n. Ìrù ẹkùn ilé. Ẹkùn mẹ́rin. Ó torí bàgbó. Ó tọrùn bàtà. Ó fẹ́ mú. Kò má lè rí mú. Ojú ẹkùn pọ́n.
Ikú pagbe, ó paró, ó pàlùkò, ó posùn. Ikú pàgàdàǹgbò awo, awo ò rí nǹkan kan ṣe sí i.
Ẹ mo kí gbogbo ẹ̀yin ìlú o. Ifá ní kí n kí yín, Ifá ní kí n ṣe ń pẹ̀lẹ́ o. Ifá nílùú òròjú o, ìlú òràyè o. Lákòókò tiyín, aboyún ilé ó máa bí wẹ́rẹ́ o, àgàn náà máa tọwọ́ àlàbòsùn. Ẹ ju gbogbo rẹ̀ lọ, wọ́n ní ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé orí àpèrè yìí èè gbọ́dọ̀ ṣòfò nígbà kọ̀ọ̀kan. Ẹ̀yin ìlú, èmi lẹ̀ ń wò.
Apètùtù, Apètùtù.
Ògbó àtọ́.
Gbogbo ń tẹ̀ ń sọ pátápátá láti mọ̀. Kó má kàn jẹ́ pé àní ibi fa léèrè ni. Ṣùgbọ́n nígbà tí fa fúnra rẹ̀ ti sọ báyìí, Apètùtù ti yá. Ọ̀nà torí àpèrè òfin ní ṣòfò ó dọ̀wọ́ yín.
Ńlàbùṣe bá bùṣe kò ju bá ń lọ parí síbẹ̀ nù, ká lè rí ọmọ oyè fi síbẹ̀ kò ju bá ń lọ.
Ẹ ṣeun, iṣẹ́ ìyá àjọṣe gbogbo wa wá ni o, torí wọ́n ní ìsíwò ìkòròwò wọn bá dìjọ wò.
Igun ni.
Ká fọwọ́sowọ́pọ̀.
Apètùtù.
Ògbó àtọ́.
Digbí ni gbogbo ìlú wà lẹ́yìn yín, àtọmọdé, àtàgbà, àtọyún inú, àtàṣẹ ìdí àti gbogbo olóyè pátá, digbí la wà lẹ́yìn yín. Ẹ bá wa tójúlé sí ojúlé kẹ́ ẹ fọ ọmọ oyè jáde.
Alálẹ̀ ilẹ̀ yìí wọn ó tì ọ́ lẹ́yìn.
Àṣẹ o.
Yóò júṣe fún wọn náà.
Àṣẹ o.
Yóò sì rẹ àwa náà lọ́rùn.
Àṣẹ o.
Àní bakú báyìí. Ẹ bá ní wọ́ ọmọ oyè ńlọ́ba bùṣe.
Ó dà ẹ ṣe wù àwọn ń relé.
Àwọn adélé láyọ̀.
Ẹ rí Ifá kan ló sọ̀rọ̀ kan.
Kí ló wí o?
Ó ní àtàràpàkò kì í wà nílẹ̀ ká fi gìrìgì sẹ̀kọ̀. Adífá fún Ọ̀rúnmìlà tí ó kọsẹ̀ tí ó bàrẹ̀ ńlé, gbogbo wọ́n gbàrẹ̀ mú.
Àṣẹ.
Ẹ kú ìjókòó ẹ̀yin ẹlẹgbẹ́ mi.
Ó ga, ó ṣeun Abíádé. Mo mọ̀ pé gbogbo àwa tá a wà hàn lọ́mọ ọba.
Bẹ́ẹ̀ni.
Ìran bàbá tiwa ní sì ń jọba àlù.
Bẹ́ẹ̀ni.
Bàbá ńlá bàbá wa ló sì tẹ̀lé ìdó.
Àwọn ní ọ̀tẹ̀dó.
Kíní kan ò yé mi nínú ìpéjọpọ̀ wa yìí lónìí.
Kẹ́ni ẹ wò, ẹnikẹ́ni ní àǹfààní láti sọ ohunkóhun tó bá rú lójú.
Ẹ dákun ẹ̀yin ẹgbẹ́ mi, kí ni Àpìnkẹ́ ń ṣe hàn? Bẹ́ẹ̀ni, gbogbo wa la sá mọ̀ pé Àpìnkẹ́ ìsọmọba wa lóye.
Ọ̀rọ̀ ń dàgbà.
Abíadé. Mọ̀ bí adé rẹ̀, mọ̀ bí adé rẹ̀. Bẹ́ẹ̀ ni kò parọ́ mọ́, kò parọ́ mọ́. Ẹbí mi náà gbọ́nú tán, agbọ́nú tán. Ṣé bá yaba àná tó tẹ̀lé wọn wá lọ́kọ nílùú yìí ìní bàbá Àpínkẹ́? Ṣebí ìfẹ́ àníjù tí kábíyèsí ní sí wọn ló fi fún wọn lọ́ọ̀dẹ̀ kan nínú ilé ọba. Ẹrú lè pẹ́ lé lóòótọ́, àmọ́ kò tọ́ sí lẹ́nu kọ́ mọ bá wọn bá lájọbí. Ìjókòó ọmọ ọba lélẹ́yìí.
Èsì tẹrú.
Òkú làákàyè.
Abíadé, Abíadé, ṣé o mọ̀ pé mo sọ fún ọ nígbà tó pè mí tó ní wá pàdé yìí, mo ní n ò fẹ́ bá wọn amukun mẹ́kọ̀ọ́ onítàn yàṣepọ̀.
Ọgọ̀.
Ẹ wá gbọ́ o, ẹ̀yin kọ́ ni Fásí Òyìn Adélé o. Púpọ̀ yín sì ní àánú yín ṣe mí. Púpọ̀ yín tẹ́ pé ẹsẹ̀ 50 bàtà ẹ gbọ́dọ̀ fi súnmọ́ bí ìpè bí.
Ọ̀rọ̀ ń jẹ́nu rẹ lọ. Ọ̀rọ̀ ń jẹ́nu rẹ lọ.
Dákẹ́ pátó pátó sílẹ̀ lórí. Pátó sílẹ̀ lórí.
Adéníkẹ́.
Ó sí lára.
Adéníkẹ́.
Bàbá mi.
Kí ló ń ṣe ní?
Ẹ̀yin àwa ọlọ́lọ́mọ ọba là ń ṣe àpérò lórí ọ̀rọ̀ aládélé tá a fẹ́ jẹ yìí.
Bẹ́ẹ̀ ṣe ṣe kí ni?
À ń ṣe àpérò lórí ọ̀rọ̀ adélé tá a fẹ́ jẹ ní ìpínlẹ̀ ìlẹ̀kùn.
Àfi bí ìgbà tí ń gbọ̀rú ẹ̀ rí lẹ́nu rẹ̀ Adéníkẹ́, lẹ́nu ẹ̀ ọmọ adágbádá kọ́ yìí ni.
Èmi ni bàbá kú ìjókòó bàbá.
Sálàáfíà ni.
Àlàáfíà ni o.
Èwo lọ amúlọ yìí?
Bàbá ọ̀gá ni.
Kí ló fọ̀ gà sí?
Bí o tiẹ̀ jókòó lọ, wọn ò rí ta.
Èso máa lè bàbá rẹ lọ́jọ́.
Ẹ̀sùn bàbá.
Adágbádá mọ́ ló kò lé.
Ẹ̀sùn bàbá o.
Abẹ fufu jíjà kankankan.
Ẹ ǹlẹ́ bàbá.
Ẹ̀lẹ́ ọ̀ ó rí ta o.
Ẹ wo bàbá mi, ẹ wo ẹni tí ń lọlẹ̀.
Mo gbọ́, kí ló dé, kí ni?
Ẹ dójú tì mí o, ẹ dójú tì mí. Ẹ dójú tì mí, ẹ bójú mi jẹ́, ẹ fi mí pa o.
Báwo?
Ó sì dùn mí, ó dùn sẹ́dá mi o. Ẹ ò bẹ́ẹ̀ ṣe ṣe mí, ẹ wẹ́ ṣe wò bẹ́ẹ̀ ṣe ṣe láàrin gbogbo àwọn ọ̀rẹ́ mi. Ẹ wá wọ́ mi tuurutu, ẹ wọ́ mi tuurutu kúrò láàrin gbogbo wọn. Ẹ bẹ́ẹ̀ gbogbo àwọn tá a sì wà lábẹ́ igi o, ìdílé ọba ń gbogbo wa. Ẹ bó wà nínà kì í ṣe sórí tọ́bọ̀ ò ṣe.
Ṣé ẹ ti ń bí ọ́nà nù? Wọ́n bínú, wọ́n bínú. Tèmi sì yé mi o. Gẹ́gẹ́ bó o sì sọ, tá a bá ní ká tó lẹ́tọ̀ọ́, ó lẹ́tọ̀ọ́ sádélé, kódà kò yẹ kẹ́ni ẹ̀kan ọbọ̀ ọdún adélé.
Ń gbẹ wá mọ̀ bẹ́ẹ̀, kí lóde tẹ fi mí sẹ̀sí tẹ wọ́ mi tuurutu láàrin gbogbo omi dán? Nǹkan mi ni wọ́n pè é.
Jẹ́ wọ́n pè ní tó bá wà. Sórí èyàn tẹ lọ́rùn ju kó fi mí sẹ̀sìn láàrin ìlú lọ, kí n wá dún yẹ̀yẹ́, kí n da kí yẹ̀yẹ́. Ọ̀rọ̀ adélé lọ sọ báyìí, ìdí ń bẹ lẹ́yìn ọ̀fà jòjé lọ, ìwọ fúnra rẹ̀ sì máa ń tọ́ wà ń di adélé, àbọ̀ pọ̀ mọ́ ni.
Ẹ gbà mí, kí ni bàbá mi fi mí pè rí? Bàbá mi dígbí bẹ́ẹ̀ ṣe bí mi mọ̀ wá.
Dígbì rẹ̀ wo ni? Ṣé bó ṣe rí lẹ́sìn rẹ̀ tó ń yọ fọ̀fọ̀ lójoojúmọ́ yìí?
Mo kàn yọ ọ̀fọ̀ ní bàbá mi, mọ nǹkan kan ìfọ́kòkò rí.
Sọpọ́lọ́.
Eégún mi ò lójú rí.
Ọ̀fọ̀ kòkò rí.
Síbí láti kékeré tẹ́tẹ́ ti sọ fún mi pé èmi Adéníkẹ́ o, ẹ má jẹ́ kọ́kùnrin kankan mo jọ̀bọ ní nǹkan kan pọ̀ o títí tó fi dàdélé tàbí tó ṣègbéyàwó alárinrin o. Mo sì fi sọ́wọ́ àlàáfíà mi ì fi jẹun.
Dénìkẹ́.
Bàbá mi.
Ṣé n tó ń sọ fún mi nísinsìnyí ni pé bọ́ ọ bá rúgbà kò lè ya, bọ́ ọ bá sì ru kòkò tó ọ bá là mọ́lẹ̀ kò lè fọ́?
Bàbá mi, ìkòkò lè fọ́. Irú kòkò ìkòkò ní fọ́ bàbá mi, ṣe nǹkan kan rí. Ìfọ́kòkò rí, eégún mi ò lójú rí.
Mo mọ̀ mọ́ tí mò ń sọ, Oníkẹ̀dé. Oníkẹ̀dé, mo mọ̀ tí mò ń sọ. Àníyá àgbà ò nífẹ̀ẹ́ mi rárá. Wọn ò fẹ́ rí mi láàtàn. Ọ̀tẹ̀ ni ò sí ìpodò ọ̀yà. Kódà kó pa túùpù. Wọ́n ní nìkẹ́ni ẹni tó jẹ́ pọ̀ kẹ̀rẹ́ lásán ló pa. N ò lè níyì lójú ìyá àgbà, kí ló dé?
Akínlábí, Akínlábí, mọ̀ wulẹ̀ yọra rẹ lẹ́nu. Ìmọ̀gbẹ́mi ara rẹ gbóná, ọ̀rọ̀ yóò tó gbogbo bó o ṣe mú yìí. Kì í sọ̀rọ̀ kankan bọ́ dandan.
Gbọ́gbọ́, kì í sọ̀rọ̀ kan dandan. Lémi tí mo mọ ohun tí ń ṣẹlẹ̀, mo sì mọ̀ pé kò sí nǹkan méjì. Ìyá àgbà ti lẹ́ni tí wọ́n fẹ́ fi ọ́ fún ni. Wọ́n ti lẹ́ni tí wọ́n fẹ́ fẹ́ kó o fẹ́. Òun ló fà á tí wọ́n fi ń ṣe gbogbo eléyìí tó ń ṣe.
Rárá o.
Kò sì dáa bẹ́ẹ̀.
Akínlábí, kò rí bẹ́ẹ̀ àwọn tó rọ́rọ̀ tó wà nílẹ̀ kò kàn ọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ò kàn ọ́ lẹ́sẹ̀.
Kò kàn mí lọ́wọ́ lẹ́sẹ̀ bíi bò.
Bẹ́ẹ̀ ni, ìyá àgbà wí pé àwọn oníṣẹ́ pàtàkì tán fẹ́ rán mi kó tó di pé mo yẹ lẹ́ni ọkùnrin kí n tó lọ ilé ọkọ. Ìdí nù tí wọ́n fi máa kanra bí wọ́n bá ti rí ọ.
Oníkẹ̀dé. Oníkẹ̀dé.
Olólùfẹ́.
Ó sì dá ọ lójú pẹ̀lú ohun tó ń sọ yìí.
Ṣé ìwà máa fẹ́ kọ́ tanná fún ọ bí? Wo ikú tó rí òun ní gbaṣọ lára ewúrẹ́, òun náà ní gbaṣọ lára àgùntàn. Ikú ọ̀hún wà nípa wá ní rèwerèwe. Torí àwo ò ní bá wọn fi irun dúdú wọ káàlẹ̀ lọ.
Oníkẹ̀dé.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo àwọn ọ̀rọ̀ tó mọ̀ ń sọ náà ni tó máa ń dà mí lórí rú. Ọ̀dà, èmi nígbàgbọ́ bẹ́ẹ̀ o. Jẹ́ ká wá pe ọ̀rọ̀ àwa méjèèjì ní ìgbín àti karahun. Ó ti mọ̀ kí tí ìgbín bá fà, ó di dandan kí karahun tẹ̀lé.
Bó ṣe rí nu.
Ikú ò ní pa kò ní pè mí náà.
Àmì àṣẹ Èdùmàrè.
Kí gbogbo tó wọ́n wí torí mi fi mọ́ tanná lẹ̀.
Ọ̀rọ̀ mélòó ní wàá wí.
Ta ni ń ké yìí?
Ẹ dúró ná, Adéníkẹ́, èmi ló ṣe ọ́ tó ń rẹ́rìn báyìí.
Bẹ́ẹ̀ la bìrì ẹ ṣeun, àní lónìí àfòní nìkan níjọ́ mo ti délé ayé. Àṣẹṣegede náà mọ̀ dá gọ́ńbú. Ìpèrè lásán lásán náà èèsàn náà ń pera rẹ̀ ń gbè.
Wo bí Oníkẹ̀dé.
Ara mi rírí.
Oníkẹ̀dé, ó ní sórí burúkú o. Tó o máa jáde gbòlógi. Àbọ̀ mọ́, kì í ṣe èèyàn nìkan ló lè bùjẹ. Bẹ́ẹ̀ bá fi wèrè lẹ̀, yóò pàyà rẹ̀. Yóò sàn. Báwọn olórí burúkú kan bí wọ́n bá wà, Ọlọ́run ò ní já bá wọn wọkọ̀.
Àṣẹ.
Wọ́n bí jámọ́ náà bí gbà. Táwọn ò fi jáde láyé àní bó lórí burúkú tó.
Àṣẹ Èdùmàrè.
Bó o bá ti rí wọn bá ti dé báyìí. Àbọ̀ gbọ́.
Mo ti ń wọ̀, mo ti ń wọ́ mọ́ wọ ọkọ.
Wọ́n ṣe kùn dán bí.
Ṣé ìwọ wọn ń jà tẹ́lẹ̀ ni?
Èmi wẹ̀ ìjà fún ibò. Wo kò sí jà. Àmọ́ kò sígbà tí ò ní padà dìjà.
Adéníkẹ́ wá.
Yóò padà dìjà lé ní bàbá.
Adéníkẹ́.
Tó bá bí ọjà mọ̀ bọ̀. Tó bá bí ọjà súnmọ́ mi.
Máa bọ̀ kí ẹ̀yin náà mú mi kò ní ti burú. Máa bọ̀.
Wọ́n fọ́gi lórí tí wọ́n borí rẹ̀ jẹ́ dànù.
Ìwọ ìbọn fa orí burúkú wèrè.
Adéníkẹ́ ẹ fi náà lọ Adéníkẹ́. Ọmọ tẹ̀lé lọ ní ọ̀dà mọ́ bínú mọ́ bínú jáde.
Abíadé, wo já ewé ń bẹ̀ ọ́ èyí tó fẹ́ yìí já kọ́ wá fi inú nǹkan ẹ̀gbin tó rí bá nù kúrò.
Èmi ò rí nǹkan kan, mo kàn ń wò ọ́ ni.
Kò sí ní rí nǹkan kan tó dédé máa wò mí, òun wò mí tìka tẹ̀gbin lòun wò mí látòrí dẹ́sẹ̀, kí ló dé?
Adéníkẹ́.
Kí ni?
Mo bínú, n ò wọ́ tìka tẹ̀gbin.
Kí ló wá dé? Kí ló wá ṣẹlẹ̀? Kí ló fa wíwò?
Adéníkẹ́, dákun, ṣé Oníkẹ̀dé ló sí ọ ni àbí Akínlábí? Nítorí mo ṣàkíyèsí pé gbogbo ìgbà tó bá ti ń pàdé wọn lọ́nà báyìí lọ́mọ ń fi òkú ọ̀rọ̀ gún wọn là.
O ṣeun.
Lóde.
O ṣeun. Ọgbọ́n yanu rẹ bá a ti bí nínú àwọn méjèèjì lọ́sẹ̀ mi, àwọn méjèèjì ní ọ̀sẹ̀ mi, ẹ̀ṣẹ̀ tí ò sì ní ìdáríjì ni wọn àdáríjì hàn. Gbogbo bí a bá ti pàdé báyìí alùgbani àmọ́ lura ni. Bẹ́ẹ̀ ni sórí ti Akínlábí, ẹ̀ṣẹ̀ tiẹ̀ rèé o, pé ó tiẹ̀ ní ojú rẹ̀ kànàbọ̀n kànàbọ̀n ní agbárí, kò fi rí mi bí mo ti rẹwà tó yìí nínú ìlú yìí, tó ṣe pé gbogbo àwọn ọkùnrin, gbogbo àwọn ọkùnrin ṣe ni ó dùn mí ládùgbà, ṣe ni ó dùn mí ládùgbà bí wọ́n ti ń pàdé mi lọ́tùn ni wọ́n ń pàdé mi lọ́sì. Wọ́n wá gbójú rẹ̀ kànàbọ̀n kànàbọ̀n, kò fi rí mi, ojú inú rẹ̀ kò fi ríran, tìta gan ti fọ́. Gbogbo bí tí bá ti rí ẹ báyìí wọ́n mọ̀ bọ́ wọn pò ní. Sọ̀rẹ́sẹ̀ ti Oníkẹ̀dé àbí kí ni ẹ̀ ń pe eléyìí alára jójó ẹ̀? Ẹ dákun, láàrin èmi rẹ̀, ó sọ fún mi bóyá ó sẹ̀mí bóyá kò sẹ̀mí. Pé ó ṣe jẹ́ n tó wu èmi Adéníkẹ́, tó wù mí dénúdénú mi láti ọlẹ́nu mi, tó wù mí, ó ṣe jẹ́ òní wù, ó ṣe jẹ́ ẹyọ̀kan ṣoṣo tó wù mí un ní ọ̀nà wọ́ sí tí ó pọ̀ ń fẹ́ mú. Ń bá àwọn méjèèjì po wèrè.
Adéníkẹ́, ọmọ jáde ẹbí, dákun, nítorí pé o nífẹ̀ẹ́ Akínlábí, ìyẹn ò mọ̀ ní púpọ̀ náà nífẹ̀ẹ́ rẹ̀ padà. Bẹ́ẹ̀ ni kèésì ìṣẹ̀bi Oníkẹ̀dé pákínlábí nífẹ̀ẹ́ rẹ̀. Kí ló wá sí ọ? Àwọn méjèèjì tèmi sì rí ni rẹ́gí ara wọn ní ọ̀sẹ̀, kí wàá wàhálà tiẹ̀. Èmi ló sí ọ.
Èmi ẹni ó sọ̀rọ̀ gbẹ̀yìn ni. Ògbóhùn èèyàn.
Lẹ́nu rẹ̀ Adéníkẹ́, sáà pé mẹ́ta ń bì ní.
Sórí tí n bá gbé ìgbàjú fún ọ pẹ̀lú ọwọ́ àlàáfíà, Abíadé, tí n bá sàn ní ìdètí, wọ́n ti ẹsẹ̀ ìyá mi rẹ, wọ́n ti ẹsẹ̀ lébọn ni kó tó lè sọ, kó tó fọhùn jáde sáyé mọ́, wọ́n ti ẹsẹ̀ lébọn ni. Ṣẹ̀ṣẹ̀ pé wèrè mú ọ? Mo mọ̀ dáná, mo mọ̀ kóra mi mẹ́gbìn irú rẹ̀.
Adéníkẹ́.
Ṣé tó kí mo á fà á mọ́ra pé àmọ́jọ sí ọ̀rẹ́ yín èsì ẹgbẹ́ gbárí gbáhùn orí rẹ̀? Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Èmi ṣe bí tèmi náà ṣe mo fi fà á mọ́ra. Dákun, bá bá dìjà níta, bó lórí búrì ó ṣe mọ́ sọ rè.
Adéníkẹ́.
O ti tẹ́ o, o tẹ́ báyìí ní ìsìn ní ìsìn o tẹ́.
Adéníkẹ́ wá ní àyè.
Láti òní lọ, má jẹ́ ń gbádé Nìkẹ́ mọ́ o. Mo fẹ́ kọ̀ fún ọ báyìí. Má jẹ́ ń gbádé Nìkẹ́ lẹ́nu rẹ mọ́. O kéré sí ẹni tí ó pe Adéníkẹ́ gan báyìí. Bọ́ọ̀ bá ti wá lè pe ìbàdí àràn kó o fa mọ́ lẹ́sẹ̀ kó o fi gbáǹdì. Má jẹ́ ń gbádé Nìkẹ́ mọ́. Bọ́ọ̀ bá padà pe Adéníkẹ́.
Àbẹ́ ìwà Adéníkẹ́ ẹ̀ wá gbà mí ni. Adéníkẹ́ wá ní àyè bó ló wá ń lọ. Adéníkẹ́
tó bá tẹ̀lé mi lọ́kọ̀ọ̀rọ̀ wọn bá tiẹ̀ jẹ́.
Ìbàdí àràn ní.
Mo lérò pé àwọn òbí yín ti tẹ̀yìn nú dáadáa kẹ́ ẹ tó dé yà yín. Igbá oṣó ní bẹ́lẹ̀ yìí o, kì í ṣe gbá àbámọ́dá, igbá ẹrù jẹ̀jẹ̀, igbá ayé ni. Gbogbo yín lẹ sì mọ̀ pé kò fẹ́ nǹkan ẹ̀gbin.
Ẹni tó bá wá mọ̀ pé ara òun ò mọ́ tó bá fọwọ́ kan gbá ayé yìí, káì, kọ́ má wàá dọjọ́ iwájú kẹ́ ẹ má bàa wàá kó kàràkábà fáwọn ìyá yín lé. Ńlọ jẹ́ kí n kì yín lọ dáadáa o. Ojú agbamiládé yìí. Àṣàbí. Àṣàbí.
Àṣàbí. Ṣé wọ́n kọ́ wọ́n pè ní?
Ọba ọbẹ̀ ò bomi ayé mu. Ọjọ́ àwọn ọ̀rẹ́ rẹ lójú torí mo mọ̀ pé digbí lọ wà.
Òun náà mo fẹ́ wá bù.
Ó kárí ọmọ yìí.
Akọ̀rọ̀ akọni là ń sọ.
Ikú náà sọ. Ikú, ikú, ikú bàbá.
Àṣàbí.
Wá.
Àṣàbí. Ẹ wo bó ti yẹ ìyá ara rẹ̀ bàbá. Ẹ mú ṣe ti yé bàbá.
Òun ọmọ nù o. Bàbá wo ẹ pẹ̀lú mi.
Àpínkẹ́.
Ó bàbá.
Ẹ̀hẹ́n, ọ̀kárí ọjà rí ọbọ̀ ọbẹ̀ òbomi ayé mu.
Bàbá, bẹ̀kọ̀ tẹ́lẹ̀. Èmi ò lẹ́tọ̀ọ́ sí adelé. Bẹ́ẹ̀ni, ẹ sá mọ̀ pé ìran bàbá mi ìjọba nínú ìlú yìí. Ẹ̀gbọ́n bá mi àgbà ìní olórí àná. Àwọn wọ́n sì mú bàbá mi dénú ìlú yìí tí èmi fi di tí wọ́n ń tọ́jú ní ààfin. Fún eléyìí, ẹ dákun bàbá, ẹ yọ̀ǹde mi ní àǹfààní sí adelé ní jíjẹ.
Ìtọ́forítì ti gbénú lẹ̀.
Àpínkẹ́, ìwọ náà mọ̀ lọ.
Ìtọ́forítì ti gbénú lẹ̀.
Bàbá olóye, àbí kí làwọn ọmọ yìí ṣayé dà yìí?
Jùtì ni ọmọ.
Ẹ̀yin màkànmàkàn lóye kàn, bá a bá sì débi iṣẹ́ ṣíṣe là á ṣe. Ẹ̀yin Adéǹkẹ́.
Bàbá.
Gbọ̀ngbọ̀n báyìí ní kọlọ́rọ̀ kìí sì dé bá ní ká yẹrí ọkàn nù ọba òbí òun mi ayé. Ọ̀kàrí.
Ifá, orí mi rèé o.
Orí balẹ̀, orí dogbó, ọ̀kàrí ọmọ yìí.
Ẹ jèrè bàbá.
Omi ayé nù.
Ẹ jèrè bàbá.
Àṣẹ, àṣẹ.
Ó wu wèrè kó gẹrun orí ẹ̀, ọ̀nà ló pọ̀. Ẹ wo bí sẹ́yìn pé awo ni yín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ awo ní sì sọ ní àyè ìlú ni. Sẹ́rí kí n tó wá bí èmi ò mọ̀ pọ̀rọ̀ ilé tó báyìí o. Sẹ́rí mi tẹ̀ ń wò yìí, mo ti jáde o. Ẹ má ṣe háà ó ní mo ṣe kọ́kọ́ sọ pé ọ̀rọ̀ awo fẹ́ bá yín sọ. Sẹ́ẹ̀sì rí iye kan lábàáhùn kò ju mẹ́ta lọ. A rọra ṣe láwo láàrin ara wa, kò ní jáde. Ṣé wàá rí ní tomi mo ní béèrè ni, ṣé kí n dúró kí n mú bẹ́ẹ̀.
Ọba rẹ̀ dáadáa bóde.
Ìbọn ló ti lọ. Jáde.
Bóde wà yìí.
Jáde.
Màá ní o bóde. Ooo àgbá yákí yákí yákí.
Ó ń lọ ni.
Dénìkẹ́. Dénìkẹ́.
Dénìkẹ́.
Bàbá wo ẹ̀rí bá ìsọlé ayé dà.
Tọ́ bá rí bẹ́ẹ̀. Oníkẹ̀dé.
Bàbá.
Èmi mọ̀ pé digbí lọ wà bí ìbọn. Ọba ọbẹ̀ ò mú mi ayé. Ọbẹ̀ ò mú mi ayé. Ẹyin ìgbà ni ó fi bù ú.
Mú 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 mú. Bú.
Ọ̀kárí. Ọgbẹ̀sẹ̀.
Sẹ́rẹ́sẹ́rẹ́ bí ẹni bẹ́tọ̀ bàràbàrà làbárò olúbà adé àfúnṣe díbìrìkì tí ṣe àwọ̀ ọ̀pẹ. Adé afọ́pẹ́ ṣẹ̀gìṣẹ̀gì tí ó lóyún àpèsè nínú. Oyún tó ní o ọba ni. Ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì ló ti lóyún àpèsè sínú. Oyún tó ní o ọba ni.
Ah! Adéníkẹ́, ah ah, kí mo wọ̀ yìí? Yéé, orí ìyá mi, orí bàbá mi, àjàgbé ẹjọ́. Máa sọ̀kalẹ̀ bọ̀, máa sọ̀kalẹ̀ bọ̀, máa sọ̀kalẹ̀ bọ̀.
Bàbá mi ta lẹ́yìn àká.
Adéníkẹ́, ẹnu rẹ tó ń ran oúnjẹ. Ìwọ ọmọ ojú sàndò sàndò yìí. Tó ọmọ ọmọ tójú rẹ tí ń jábọ́ tó ń kì í bọ̀ yìí. Ah! Ọlọ́run bá mi, sọ yẹ kẹ́nu lórí oúnjẹ lọ́dún kan sísìn. Mo pè ọkọ̀rọ̀, mo pè ọ́n bàbá pé kọ́ ọmọ dojú tì mí. Kó o ní kúre bó tó ṣe ńlá wọn. Ó ní kúre bó tó ṣe. Ọmọ rẹ ò fi ọ̀sẹ̀ sìn bó ṣe ó ya wèrè ni, orí ẹ̀ burú ni, wọ́n ṣe ń pè fún ọ ni.
Bàbá mi, ẹ mọ̀ bínú, ẹ ti bínú ọrùn kí ọyẹ àbí kí ni gbogbo ilé ìbáyìí ní sẹ, ẹ mọ̀ bínú bàbá mi, ọ̀rọ̀ kí ni òun ọ̀rọ̀ ọ̀run ni.
Kò rọrùn, ṣé mo mú ọ tipátipá ni?
Rárá.
Ṣé mo mú ọ tipátipá? Ṣé ọkọ ń jánu? Pé lágbà tẹ́ ti délé ayé, nígbà tí lọ́ọ̀jẹ̀ ọba tí wọ́n ti ní adelé kan ń bẹ lóòótí kò ní dáa fún ọmọ tó ṣe ń lọ àbọ̀. Èmi ló fi ń lọ ọwọ́. Ṣé kìí ṣe ipa lọ́bẹ̀ tí wọ́n fi jẹun sọ̀rọ̀ lónìí? Ṣé yẹ pé ló bùn bẹ́ẹ̀?
Mo tọ́ ń bẹ̀.
Ah! Orí ẹ̀ burú lónìí. Ọjà ìjà wèrè pẹ̀lú ẹ̀ lónìí. Gbogbo wèrè ní í ṣe pẹ̀lú ẹ̀. Ìwọ.
Ẹ bàbá mi, ẹ wo, ẹ ní sùúrù o.
Kí ni sùúrù?
Ẹ ní sùúrù o. Bàbá mi, ẹ ní sùúrù o.
Àwọn ìdá ìwé wa ní. Orí ń fọ̀hún, orí kan ń fọ̀hún, orí náà ni ọ̀fọ̀ pa. Orí ni ọ̀fọ̀ pa o. Odóṣù, aṣojú àní adálẹ̀ olórí kìí ṣoṣù ọba. Ah! Adéníkẹ́, dákun, sí gbogbo olùgbọ́dọ̀ tẹ̀lú lérú rẹ̀ yìí lọ́sọ́dọ̀ kí gbogbo ọmọ mú mi yó kí wọ́n má kùnú odò. Kódó ọmọ gbé ọ lọ. Wọ́n mú mi yó ni ìwọ ọmọ náà dáradára.
Ọmọ wulẹ̀ tẹ̀lé mi, ẹ wo bàbá mi ń sá jẹun. Ó dà sí torí kódà ọ̀rọ̀ arúgbó àgbà. Síbi
Mo dijú, mo dijú báyìí. Wá mi gbà, ìtì ẹ̀fẹ̀ rí ọmọ, ìfẹ́ rí ọmọ.
Ẹ wo bàbá mi, ẹ wo ẹjẹ́ fi yún lẹ̀.
Ọ̀kànràn ó gbé o, ọ̀kànràn ó gbé o. Àṣẹ̀ṣẹ̀rú ewé ògbèsèré a máa wẹlẹ́kọ títí alẹ́ ní àṣàpá kàǹkà sólórí ògbèsèré ewé àgbà o.
Ó dífá fún jìgbìnì tí ń ṣaya Ọ̀rúnmìlà o. Ó dífá fún jìgbìnì tí ń ṣaya Ọ̀rúnmìlà o. Jìgbìnì dé ayáwo, àwo tí ò gbọ́fá aṣọ ń dè mọ́rùn. Jìgbìnì dé o, ayáwo.
Ifá ní mo dọlọ́lá lónìí, wọ́n ló ti daṣẹ́ iṣẹ́ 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 Èdùmàrè o. Àfàìlà ọjọ́, àfàìlé oṣù, wọ́n ní má lé oṣù, ìyẹn ò sí láyé afẹ́ni tí ò ní lè bá. Wọ́n ní mo di jìngbìnì lónìí àyàwó jìngbìnì ẹni ọ̀la o.
Àdàbà ṣùṣù yìí ẹgbà rẹ̀rẹ̀ wá jẹ̀ka o. Ajé ńlá ńlá ẹgbà rẹ̀rẹ̀ yálé mi. Àdàbà ṣùṣù yìí ẹgbà rẹ̀rẹ̀ wá jẹ̀ka o. Ajé ńlá ńlá ẹgbà rẹ̀rẹ̀ wálé mi. Ó dàjé olókun olókun sẹ̀rí adé. Ẹ̀ làárọ̀ wá wálé mi. Ẹ̀ làárọ̀ wá sọ́dẹ̀dẹ̀ mi. A kì í mọ òkò ká tó.
Látòní lọ, Adélé, ẹ ti dọkùnrin, ẹ ti di bàbá fún gbogbo ìlú yìí. Ọmọdé ni, ọkùnrin ni, àgbà ni, obìnrin ni, bàbá ẹ ti di bàbá fún wa. Pàápàá jùlọ àwọn àjẹ́ inú ìlú yìí, àtọ́só àtẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ni bàbá fún gbogbo wa. Ẹ wá gbọ́ o, orò adélé la ṣe fún yín, kì í ṣe tọba o. Torí tó bá jẹ́ pé orò ọba la ṣe fún yín, dandan ni kẹ́ ẹ lọ́jọ́ yín kó pé. Ẹ̀yin ẹ wá wò mí, ẹ láǹfààní àti wọnú pèbí, nítorí pé fún ìwúlò ìlú wa ẹ lè wọbẹ̀. Ẹ sì gbọ́dọ̀ kọjá bí ẹ wà yìí torí pé ìṣọba. Adélé, bí ìṣẹ́ bá ń sẹ́ni aráalé a máa rójú, bí yà bá pọ̀ lápọ̀jù aráalé a máa kọni. Adífáfọ́lọ́kànránṣẹ́ tí ọ̀bọ̀nú ẹ̀rí ẹwẹ̀ sẹ́nu, ìṣẹ́tàn ọ̀rọ̀ ló kù, ọ̀bọ̀nú ẹ̀rí ọwẹ̀ sẹ́nu, àtẹ̀ onífà kó túnra rẹ̀ tẹ̀ o. Àtẹ̀ onífà o kó túnra rẹ̀ tẹ̀.
Ló dífá fún wọn lóde ìrànjẹ́ nígbà tí wọn ò rájé ránṣẹ́ o. Wọ́n ní wọn ó ṣe ó fún lójú kí wọn ó sì kúrú bọ̀rọ̀bọ̀rọ̀. Ǹjẹ́ ajé má lọ gbèrè òkun.
Ajé o, má re ìgbèrè ọ̀sà o.
Kábíyèsí, èmi ló dé? Ẹ̀yin ní gbogbo àwọn olóyè ń dúró dè láàfin.
Èkùrú bọ̀rọ̀ rẹ o, ajé wá jẹ o.
Ìyá mi, ẹ̀rù ló ń bà mí. Bóun mo ṣe fẹ́ mọ̀ sẹ́nu níwájú àwọn àgbàlagbà wọn, èmi ọmọ tí mò ń wí o.
Ẹ̀rù ẹ̀rù bíi bó o? Èèwọ̀, ẹ̀rù ò gbọ́dọ̀ borí kókó wọnú. Ẹ ti dìdá méjì ìlú tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo. Jẹ́ kí wọ́n mọ jù béèrè sí ọ, kí wọ́n mọ dá wọn lóhùn. Ó bẹ̀rù. Obìnrin bí ọkùnrin ni ọ. Nṣó ọ̀rẹ́ dá wọn lóhùn. Kábíyèsí o, kábíyèsí o, Kábíyèsí o, ó yá ó yá ó yá ó yá ó yá.
Orí adé àgbẹ̀yìn.
Kára ó lé o, kára ó lé o, kára ó lé o.
Ẹ máa ṣíra ńlẹ̀.
Kára ó lé o.
Kára ó lé o.
Ẹ máa ṣíra ńlẹ̀. Ẹ ṣeun, ẹ kú àpọ́nlé mi. Ẹ dákun, ẹ mọ́ mọ́ bínú pé mo mọ̀ dá yín jókòó látòrọ.
Ah, ta ni wọ́n rí da kó bínú torí adé?
Ta ló jẹ́ gbiná ojú ẹkùn láì ṣàwọ̀?
Ipò tẹ wà yìí, ẹ ti dọ́bà, ọba bá lórí ohun gbogbo ni. Bàbá wa ń bínú bígbà téèyàn kan ń bínú sí olúwa rẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ kú àpọ́nlé mi. Ẹ pè mí lọ́mọdé kẹ́ ẹ tó gbé mi dépò. Mo tún wá dépò náà tán, ẹ tó fojú ọmọ kékeré wò mí. Elédùn ọba ń pọ́n yín lé. Ṣé àákàràgbà ni tàgbàlagbà? Ìgbà eékún ni tọmọ kékeré. Fífi ìgbà kì í bàgbà nú jẹ́. Àsìkò tèmi ń jẹ adelé nílùú yìí, ìlú yìí ò ní bàjẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Kábíyèsí o.
Ẹ síra Àṣẹ.
ẹ pẹ́ fún wa o. Orí àpèrè bàbá yín yóò tù yín lára.
Àṣẹ.
Nǹkan pàtàkì tí àwa ní ká sọ fún yín ni wípé àwọn nǹkan kan ó wà tó yẹ pé ńgbà tí ẹ ti wà dé orí àpèrè bàbá yín tó ṣe wípé ẹ lè máa ṣe kó tó di pé ẹ dé orí àpèrè yìí mọ́. Á gbàlejò, ó lójú àlejò tó ẹ lè gbà wọlé àti èyí tí kò ní lè wọlé. À sì ń kó àwọn ọ̀rẹ́ àtàwọn nǹkan míì kéékèèké tó yẹ kẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ ti máa ṣe kó tó di pé ẹ dórí àpèrè yìí tí ò ní ṣe é ṣe pé kẹ́ ẹ máa ṣe mọ́ báyìí. Kò yé yín báyìí, òun la ní ká wá sọ fún yín.
Ẹ káàárọ̀ lé o. Lákòótán, olúwa mi o. N tí olóyè ń sọ ni pé ipò tí àwa wà láàfin o ní láti tọ́ ọba sọ́nà, ká gba ọba nímọ̀ràn. Báyìí la ṣe ṣe tí ṣe é túbà, báyìí la ṣe ṣe tó ṣe ń túṣẹ, kẹ́ ẹ má fojú olóyè lásán wò wá. Kí ló lè túbà níwọ̀n bàtà ẹ lò bíi kò ní ní lára.
Àṣẹ.
Lásìkò tẹ́ ẹ lò bíi èkó akébí eku.
Àṣẹ.
Lásìkò tẹ́ ẹ lò bí ẹyẹ akébí ẹyẹ.
Àṣẹ.
Lásìkò tẹ́ ẹ lò bí èyí afọ bí ẹyẹ.
Àṣẹ.
Ìtọ́ wá ṣe kábàǹbarì gbogbo ẹ̀ ni pé ìṣàkọọ́lẹ̀ lólóyè jẹ́ o. Kábíyèsí tó bá ti kọ́ sójú kó máa kọ́ sáyà. Ẹ mọ̀ sọ́ni ẹ mọ̀ wí o. Ìṣàkọọ́lẹ̀ lólóyè jẹ́ o. Tó bá ti kọ́ sójú kó máa kọ́ sáyà.
Ẹ ṣeun, ẹ síra ńlẹ̀.
Lóòótọ́.
Ó dá mi lójú dáadáa.
Ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ lẹ́.
Ẹ mọ̀ ṣubú o.
Irọ́ irọ́, mo rí lẹ̀, mo rí lẹ̀, mo rí lẹ̀.
Ẹ rí.
Ẹ mo rí, mo rí, mo rí.
Ó dá yín lójú pé
Mo rí, mo rí. Ẹ ṣeun bàbá mi.
Bẹ́ẹ̀ tí.
Ẹ lẹ́, ẹ kú àpẹ. Ìwọ rèé.
Ta ló wà bẹ́ẹ̀? Ta ni?
Àwọn tó ti ń kórè ibú, ẹ wò ó, wọ́n tún ti bẹ̀rẹ̀ àpérò òfò wọn. Ó tiẹ̀ téyìí dọ̀gìnì dọ̀gìnì, gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀, dàgìnì dàgìnì, ara tẹ́ dàbí àkísà orí ọ̀rọ̀ ìbalẹ̀ dága mọ́. Àwọn ń gùn sọ̀ọ́, ọpọlọ ń bá wọn gùn. Ẹ wo, ẹ múra sápérò lórí ibú tẹ ẹyẹ mọ̀ wo tí ẹ mọ̀ ṣe ti yan wọn ò da, wọn ò jájá jẹ, wọn ò jẹ́ ràárín. Ẹ wo bí bẹ́ẹ̀ mo sọ fún yín, ṣe rí ẹ̀yin dìdìrìn tẹ́ ẹ dúró, ẹ̀ ń lúgọ ẹlẹ́màtẹ́gùn. Ẹ múra sápérò lórí burúkú tẹ̀ ń pérò, ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọdẹ ti dà, ẹ̀yin dìdìrìn ọ̀dẹ̀. Ẹ wo bí nǹkan ògbúdọ̀ nǹkan kan ògbúdọ̀ ṣàkànkẹ́ ikú ní ọ̀pá yín, àjọ rìá èmi àti yín àjọ kò sí.
Ọ̀rẹ́ wa, èwo láwo ní má ṣẹ́jú tó sì wáá joyè aláwọ̀ gbéwé.
Faniyi, Àfi sùúrù, ìwọ náà mọ̀. Mo mọ̀ pé mi lobìnrin tó ṣe kùnrin gidi bíi oyún ewúrẹ́ yìí ń bá wí.
Ìwọ bò njó ló dọdẹ tí ń dẹ̀gbẹ́ ọ̀kẹ́rẹ́?
Èmi ni. Ìgbà wo ni ò lè rí bẹ́ẹ̀? Láàárín èmi àti ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀, ṣọ́kẹ́rẹ́ ò ti gorí ìrókò lóòótọ́, ṣojú ọdẹ mi ò ti dáa.
Njó ni wọ́n wá dọdẹ tó ń dẹ̀gbẹ́ ọ̀kẹ́rẹ́?
Ṣákàn ẹ ṣàkànkẹ́ ò ti lọ mọ́ mi lọ́wọ́ ni. Tí ò bá wá síbẹ̀ ẹ wọ́lọ́wọ́lọ́ bí n tán fi jẹun kù yìí, kò ní láǹfààní àti mọ́ sọ̀rọ̀ sí mi.
Bí báwo? Mébí tí ọba mi bá ti jẹ, adelé ó kúrò ní níbẹ̀, yóò sì padà wálé, ọba máa lo nǹkan rẹ lọ.
Faniyi, Faniyi, ohun tá a jọ mọ̀ ni. Mo mọ ìhà tèmi àtàkànkẹ́ tá a kọ síra wa kó tó di pó dórí ipò tó wà. Àjọ ń mu, àjọ ń jẹ, àjọ ń wọlé, àjọ ń jáde inú ilé yìí ni. Ó ti wá di pé n ò lè dọ́dọ̀ rẹ̀ mọ́, n ò lè yọjú sí, wọn ò lè fún mi láǹfààní láti bá sọ̀rọ̀, wọn ò lè jẹ́ ń súnmọ́ nígbà tó bá wù mí, wọn ò lè jẹ́ ń bá sọ̀rọ̀ lásìkò tí ń bá fẹ́. Ṣé tó bá wá kú òun bẹ́ẹ̀ ṣáàwájọ máa ṣe bá a ṣe ń ṣe tẹ́lẹ̀? Gbogbo ẹni tó dẹ̀ wà nínú ìlú ìparapata òun ló mọ èmi àtàkànkẹ́ pé kò síbi táyọ̀ àtìfẹ́ mi wà ju ọ̀dọ̀ Àkànkẹ́ lọ. Ṣé bó làwọn akídanidání oníranù yìí, àwọn tó ń rí ilé ọkọ wọ̀ yìí, ṣé bí nítorí ẹ̀ ni wọ́n ṣe yọ náà yọ ṣùtì ẹnu sí mi.
Wo ọ̀rẹ́ mi, má dára rẹ láàmú kankan. Ṣé àwọn olóyè ni wọ́n á máa ṣe ọkọ̀ adelé ni? Kò ṣeé ṣe. Adelé ó padà wálé, yóò kúrò ńgbọ̀ bá mi bá jẹ, yóò sì dìyàwó rẹ padà, ìwọ ló padà fẹ́. Àní oyè, má fúnra rẹ ní wàhálà kankan.
Faniyi, Faniyi, ó ìsọmọdé ẹ báwọn olóyè yìí ni bí wọ́n bá gbàṣà mi àti ṣe èmi ìjáde nǹkan tí wọ́n ní ṣẹ̀ṣẹ̀ kan sọ wípé adelé ọba ò gbọ́dọ̀ lọ sí abẹ́ ọkùnrin kankan mọ́, kí ni mo fẹ́ ṣe?
Kí ni ń jẹ́ báwọn?
Kí ni mo fẹ́ ṣe?
Ọmọdé ò mọ ògùn ìpínlẹ̀ fọ́, kò sẹ́ni tí ó sọ bẹ́ẹ̀. Wo, tó o bá ti ṣe tán láti gbé gbèsè, jẹ́ ń gbọ́.
Mo gbọ́ kúrú, mo gbọ́ kúrú, ó dàpọ̀ lórí burúkú sí wa.
Èyí fara rẹ balẹ̀. A ní o mọ̀mọ̀ mọ̀mọ̀ tìǹà rẹ.
Ẹ pẹ̀lẹ́ o.
Ta ni? Láti bo? Ta ló béèrè?
Ṣé ẹ mọ̀ ọmọ ni? Ẹ ò ríran àbí wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ kàn fẹ́ sọ̀rọ̀? Ṣé kò sí tó wà bí tó dá mi mọ̀ nínú yín ni?
Dákun, ó kọ aṣọ tiẹ̀ tí ń jẹ́ nílé aláró.
Ìbàjẹ́ díẹ̀ wà lára yín o. Ọ̀tọ̀ ni kéèyàn mọ iṣẹ́ tó ń ṣe, ọ̀tọ̀ ni kéèyàn wẹ̀wù ẹ̀tẹ́ kó sì wọ ṣòkòtò bàjẹ́. Ṣòkòtò bàjẹ́ ló wà ní èyí. Lẹ́mi Akínlábí ọmọ Akínkúnmi, òun lèèyàn kan sọ pé òun ò mọ̀ nínú ìlú yìí. Àkànkẹ́ ni mo fẹ́ rí, ó sì dá mi lójú pò náà fẹ́ rí mi. Ẹ pé jáde, mo fẹ́ rí.
Ọmọ gan o, akíndanidání náà sọ ó dá mi lójú. Adélé tiwa ni wọ́n lanu pàgà pé báwọn. Wo bàbá gbogbo ìlú ni o, ìlú wa nílùú ìlú wa yìí tí ẹ bá sọ la pé bàbá rẹ náà ṣèyàn lùlù yìí, ta ni ọ́ tọ́wọ́ àmọ́ sọ̀sọ́kùsọ sádélé tiwa.
Bàbá tèmi.
Jẹ́ ń sọ kínní kan fún ọ, wo gbogbo àyíká ààfin. Ìjọ tẹ́gùn rẹ bá tún ṣẹyọ nítòsí ààfin, ìjọ náà ní fi yí ọ pé omi gbígbóná ó gbóná lẹ́nu ju.
Eégún mi rèé, ó ti ṣẹ́yọ, ó ti wà ń ta gbangba. Mo ní eégún mi ti ṣẹ́yọ láàrin èmi àti ẹ, jájọ wọra wa. Ta ni òkè sọ́mọ àlè láàrin wa? Ìwọ wa wẹ̀yà tó ya ṣé bó lọ lanú lẹ̀bi pé wọ́n ṣì nǹkan yìí? Akọ́ndé fùrọ̀ oníranu òsì, eégún mi ti ṣẹ́yọ. Ẹ wá ń sọ fún mi pé wọn ò ní rá kànkẹ́, wọn ò ní rá délé yín.
Ẹ wo, Ẹni tí ò bá fọ́ ọkọkùnrin, ẹni tí ò bá fọ́ ọba kò ní
Ẹ lọ pé jáde fún mi. fọwọ́ bàbá yéé dákun, yéé fọwọ́ bàbá, ẹ dákun, ẹ dákun, yéé mo dáná, mo dáná, ẹ dákun, mo ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ó lè dákun, ẹ jọ, ẹ wá bẹ̀ yín.
Ìrẹ́ni, ìrẹ́ni,
Ẹ wo ẹ̀rín ayọ̀ náà láàmú rín. Ìbànújẹ́ kan ò ní wọ̀dẹ ẹnìkọ̀ọ̀kan wa. Àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ tí Báṣọ̀run sọ nípa tàwọn omidan ọmọọba tẹ́ iná fẹ́ wá rí mi, ẹ̀yin ni kẹ́ ẹ jọ foríkorí kẹ́.
Kẹ́ ẹ jọ fikùn lukùn nígbà tẹ́ ẹ fẹ́ kán wá rí mi. Gbogbo ìgbàkúgbà tó bá jẹ́, mo wà nílé fún wọn o. Ṣé ẹ wá rí lè tó ṣe pabambarì rẹ̀? Òun ni pé kẹ́ ẹ tètè láago, ẹ tètè wá àwọn ọmọ òye, ẹ jẹ́ kán wá jókòó sápèrè bàbá wọn, kémi ò lè ráyè bá tèmi lọ. Àbí mo wíire àbí ìwíire?
Ò wí dáa rárá, ìwíkúwìí òun ló wí pẹ̀lú.
Ìyá mi, ọ̀rọ̀ ọmọ rí bẹ́ẹ̀ ṣe ròhùn.
Bó o lórí.
Mi bẹ́yìn náà lẹ pé omi gbóná ò gbúdọ̀ pẹ́ lẹ́nu. Èmi ni ń fàdélé wọn ṣe. Mi bẹ́yìn náà lẹ bọ̀tẹ́ pé ẹ fẹ́ rán mi ń ṣẹ́ mẹ́ta kan. Ẹ jẹ́ ń sí àrè bá yín jẹ páàkìndé pa. Torí bí n bá jíṣẹ́ yín tán, èmi náà fẹ́ ṣe ń táwọn ẹgbẹ́ mi ń ṣe.
Kí làwọn ẹgbẹ́ rẹ ń ṣe o?
Ẹ̀sùn ìyá mi, èmi náà fẹ́ ládé lórí, mo sì fẹ́ sábíamọ́ pẹ̀lú.
Kò yé ọ ni, ó di dandan kó o ládé lórí. Nítorí pé orí adé ń lo gbé wáyé. Ó sì di dandan kó o ṣàbíamọ̀ torí gbogbo ẹni tí ń bẹ nílùú ìpátá ọmọ rẹ ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni, wo inú mi dùn pọ̀ rántí pé mo níṣẹ́ mẹ́ta kan tí mo fẹ́ bí ọ. Wá wo, láti wákàtí yìí lọ, o ò gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ aládélédè yìí láì bùn ún gbọ́. Ó yé ọ. Wàyí o, iṣẹ́ tí mo fẹ́ rán rèé. Àkàbà mẹ́ta ni. Àkàbà kínní, òun ni ìbálẹ̀ rẹ tí mo ní o pamọ́, o sì ti ṣèyún. Àkàbà kejì ní tàdélé, o sì ti jádélé. Ọ wá rí àkàbà kẹta, oníkẹ̀dé, ní pé o gbọ́dọ̀ jọba ìlú.
Ìyá mi, níbo lẹ ti gbọ́ pé obìnrin jọba rí?
Kò yí ọ ni, lúwo jọba ń lè fẹ́ ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn sì jọba lóde Ọ̀yọ́.
Onímọ̀rò, onímọ̀rò, onímọ̀rò ìsọ̀lù ayé. Onímọ̀rò, onímọ̀rò.
Adélé Oníkẹ́dé ọmọ ẹkùn ààyè ló ní kí n ṣe yín pẹ̀lẹ́. Ó ní gbogbo ìdílé tó bá kàn pátápátá kẹ́ ẹ jẹ́ ká pàdé ní sálọ̀ ní láàfin. Ire o, èrò ẹ.
Ọmọdé múlẹ̀ kò rántí ẹ̀yìn ààyè gba ṣọ̀ṣọ̀ lójú ìpọ́n báyé.
Onímọ̀rò, onímọ̀rò, onímọ̀rò ìsànlù ayé. Onímọ̀rò, onímọ̀rò, onímọ̀rò ìsànlù ayé.
Ẹ kú kalẹ̀.
Ìṣújọba lèbè ayé dọ̀dájú ẹkún òkẹ́kùn àpọ̀jù òjò tó sóko àkùrọ̀.
Ǹlẹ́ o. Kété tó ti dáṣẹ̀ wọlé òde mo ti rí ọ. Èrò ọjà wa ní ọ ní àbálábọ̀ ọjà. Èmi náà mọ̀ pé ò lè yí ọ. Kí ló kọ rẹ? Ta lẹni tó ń wá?
Ajítòní ló kọ mi. Ewé rọ̀ wá mo wá wá.
Ẹ ǹlẹ́ kú tọ̀nà. Ọmọ tẹ́ ń wí ọkọ yìí.
Òun náà ni.
Ìyá, iye mi fo kinní kan jọ kìnní àná tẹ́ wá. Kí ni nǹkan pàtó gan tó ṣàtọ́nà yín délùú yìí tó fi jẹ́ pé mi tí mo jẹ́ ewé rọ̀ wá gangan lè wá wá?
Ẹ ṣeun, mo kúkú látọ̀nà. Ń rè atọ́nà mi rè tó ṣàtọ́nà mi dé rè.
Abájọ, dájúdájú èrò ọjà ni yín, ẹ̀ sálábọ̀ ọjà. Àwọn tẹ́ ń wò wọn alábọ̀ ọjà ni wọ́n, òkú ní gbogbo wọn pátápátá.
Ìdí nù tẹ́ ẹ fi ń kí wọn tí wọn ò dáhùn. Inú ìlú yìí ni ẹ ń gbé, ìlú yìí náà ni ẹ parun sí. Ẹsẹ̀ wọn ò lánú ìlú bòmíì.
Kábíyèsí o. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi. Akọ ajá abojú mẹ́rin, abo ajá abojú mẹ́rin, èsè abirù gìlọ̀ gìlọ̀. Ẹ ṣeun ẹ̀yin ìyá ọba. Àmọ́ àpọ́nlé lásán lẹ̀kàn ń pọ́n mi lè, torí kábíyèsí ni wọ́n ń kí ọba aládé. Adelé lásán lèmi jẹ́.
Lóòótọ́ ni adelé nìyí, àmọ́ orí ọba lẹgbẹ́ wáyé. Ẹ sì jọba, ẹ jọba bí ọba àwọn jómijómi.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe rí i, kò kúkú sí rọ́ńbẹ̀, àmọ́ bá a bá mú ẹyin sọ́wọ́ ọ̀tún, tá a mẹ́yìn sọ́wọ́ òsì, tá a wá lanu hà, tá a forí ahọ́n gbé ẹ̀yẹ ná, tá a wá tí àyín fẹ̀yìn rìn títí dé sẹ́yìn, ẹni tí ò ní yin ni ò ní yin ni.
Àyíwá gbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ wọn. Oníkẹ̀ẹ́dé ọmọdé lọ́wọ́, ó di dandan kó bá wọn jọba bí ọba jẹpojẹpo.
Ẹ̀yin ìyá mi, nígbà tẹ́ ti wá wà lẹ́yìn mi, kí lẹ́gùn mi ń ṣe tí olóhùn ò fàárọ̀ jò? Èmi náà lè gbàgèrè lọ́wọ́ sẹ́dòsẹ́dò, kí n gba garawa lọ́wọ́ gbọ́migbọ́mi.
Bó bá wá rí bẹ́ẹ̀, digbí la wà lẹ́yìn rẹ̀. Torí pé kí ni agbọ́n èrò òrò kó má bò nílé gbé.
Bẹ́ẹ̀ni, digbí la wà lẹ́yìn rẹ̀ bíi ike.
Ẹ̀yin ìyá mi, mo bá yín gbé. Ẹ bá mà lé mi lọ. Mo bá yín gbé o. Kẹ́ ẹ má mà lé mi lọ. Torí bá gbọ́ bá rorò abọ́lẹ́gbẹ́.
Èèwọ̀! O ò tún gbọdọ̀ kúnlẹ̀ fún yàn kankan mọ́.
Ó ṣe wọ̀.
Ẹ̀hẹ́n, ó dé àbáwọn. Onífà wọn ti dífá, ifá wọn gbewúrẹ́. Onífà wọn ti dífá, ifá wọn ti gbàgùtàn. Kìnìún ní babaláwo wọn béèrè báyìí, ó béèrè ẹran kàyéfì.
Akinlábí ọ̀rẹ́ Ifáníyì, ọkọ Oníkẹ̀dé. Kẹ́ni.
Kí ni gbogbo rádà àlá tó ń sọ? Kí ni fẹ́ ọ lẹ́yìn? Èwo lẹ́yìn burúkú tó kó síta? Ó porúkọ mi lákọ̀ọ́kọ́, pè mí lẹ́ẹ̀kejì. Ọpọlọ wà nù gbogbo eléyìí tó ń ṣe. Èwo lórúkọ tí wọn ò jẹ́ tó tún pè mí?
Èwo ló jẹ́ mọ́nú gbogbo orúkọ tí mo pè ọ́? Nígbà tí gbìn rẹ ti tẹnu mọ́gi Oníkẹ̀dé tó o pòun lóògùn, kí n láwàá sì sí.
Oníranù ni ọ. Ara ń tà wí ni ẹnkùlé lọ̀tá wà, ẹni ṣe nínú ilé ló ń gbé. Ṣó yẹ kó jẹ́wọ́? Àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Láyé láyé rẹ mọ́ pè mí lọ́kọ Oníkẹ̀dé mọ́. Tó o bá fẹ́ wà láàrin mi àti ẹ̀. Mo mọ tójú mi rí lórí ọ̀rọ̀ pé wọ́n pè mí lọ́kọ Oníkẹ̀dé yìí. Ẹlòmíà pè mí lákìdánidání, ẹlòmíà pè mí pé mo gọ̀, ẹlòmíà pè mí dídìrìn lórí ọ̀rọ̀ Oníkẹ̀dé. Àwọn olórí burúkú tọ́lọ́wọ́ ò ní fire fún àwọn ẹ̀ṣọ́ tí wọ́n sọ pé àwọn ẹ̀ṣọ́ ọba wọn. Kò sígbà tí mo lè jí tí wọn ò kí ń ronú òbí sí wọn. Wọ́n lù mí bàrà. Lẹ́mi Akínlábí Akínkúnmi. Kò sí tí wọn ò ní fojú wọn rí.
Wọ́n bó ṣe ṣe ra rẹ ni o. Mẹ́bí mo sọ fún ọ pé bó o bá lọ kó o sọ fún mi kó o jẹ́ ń gbọ́. Ọ̀ọ̀ àmọ́ ọba ni kì í tí bàjẹ́ sórí àtúnramú ni, nítorí wípé Oníkẹ̀dé ó ti doyin inú àpáta, oyin inú àpáta ohun tó sì wà ohun àkélé kan ó lè tẹ̀, ṣùgbọ́n oyin inú àpáta ohun àfi tá a bá dèdè rẹ̀ a ní wẹnu àké ni o.
Faniyi. Faniyi.
Sọ̀rọ̀.
Ká pa tí àwàdà tì, ká sì pa bí ara ti ń ni mí, àti pé bọ́rọ̀ yìí ti ń dùn mí tó, ká pa ti sẹ́gbẹ́ kan. Mo nífẹ̀ẹ́ Oníkẹ̀dé.
Mo mọ̀.
Àmọ́ pẹ̀lú gbogbo bó ti wá ń sọ yìí, jọ dákun, kí ni mo lè ṣe? Ọ̀nà wo mo lè gbé gbà?
Kò séwu. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kọ́kọ́ wọlé kó bomi ara.
Kó o má sọ tó dáa kó o mú wọ̀, ká wá lọ ilé ẹmu, ká lọ gbé ẹmu lúwe. Lẹ́yìn ìgbà náà, ìmọ̀ sọ tí yóò tún ṣẹlẹ̀ fún ọ. Sùnú lé, sùnú lé, sùnú lé lọ pàwọ̀dà.
Aṣọ ìdájú tí tó wọ̀ lọ sí aṣọ mi ìdání.
Ṣé ó ti mọ̀ pé bẹ́ẹ̀ mi ti múra rèé?
Kò sí ní tó ṣaṣọ mi.
Bí wọ́n lọkọ ìyàwó zó.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀, ìpàdé tọlọ́mọdé ní ti ń bọ̀ yìí nípa ọ̀rọ̀ àjọba òun la lè dámọ̀ràn lé lórí. Gbogbo ilé sì ti fẹnu kò, wọ́n lé mi ní kí n lọ jọba.
Àmọ̀ dúpẹ́, èyí ò dáa.
Ẹ ọ̀dà àmì mi náà ti wá pe ìpàdé mi. Mo pe ìpàdé pẹ̀lú àrònú mi àtọ̀dọ̀fin inú mi.
Kí wàá làbàbọ̀?
Àbábọ̀ ọbẹ̀ ni pé bàbá ọba ni mo gbọ́dọ̀ jẹ́. Bàbá ọba ni níwọ̀nba àgbà tẹ́yìn méjèèjì ti wà láyé tẹ́ wà láàyè. Ìkànnù yẹn lọ jọba. Èmi ó sì máa jẹ́ bàbá ọba. Tí mo wá fẹ́ nìsín ni pé ẹ lọ pera yín, kẹ́ ẹ foríkorí, kẹ́ ẹ fikùn lukùn. Ntẹ́ ẹ bá bá bọ̀, mo ní kẹ́ ẹ jẹ́ ń gbọ́. Àmọ́ èmi o, bàbá ọba ni fẹ́ jẹ́.
Bàbá mi o, bàbá mi, àgbà yóò dalẹ̀. Kò sí wá ká tẹ̀nú ọ̀rọ̀ yìí mọ́. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí gbogbo a ṣe mọ̀ pé èmi lẹ̀kọ́ bí, èmi làkọ́rí ọ̀la yín.
Lóòótọ́ ni.
Èmi sì ní àrẹ̀mọ, àrẹ̀mọ léyìí, èmi ni. Wọ́n sì ní n tá a bá fi sórí ẹnì kéè fi tẹ̀lẹ̀. Ẹ jẹ́ kí n jọba òun kí gbogbo a sì mọ gbádùn lọ.
Ẹ rò bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ló sì yẹ kó rí. Lóòótọ́ àrẹ̀mọ ní ilẹ̀-èdè yìí. Ṣùgbọ́n béèyàn ó bá jọba, béèyàn ó bá wà nípò olórí kan nílẹ̀ yìí lónìí, àwọn nǹkan tí wọ́n ń wò mọ́ wọn lára, agbára wà ń bẹ, ipò gbajúmọ̀ àtowó léyìí tẹ́ ẹ mọ̀ pé gbogbo òun wà ní káwọ́ mi. Ẹ̀ẹ́mélòó lẹ́yìn ń wálé tẹ́lẹ̀, àgbẹ̀ ní oko lẹ̀ ń gbé.
Òrípa gọ̀ ni ọ, ọgọ̀ gidi. Ọmọ orúkọ rẹ ni Adéwùnmí ni, ó kàn wọ́ ni kò wọ́n ẹlẹ́dàá rẹ̀. Adékànmí rèé, èmi ló kàn. Bàbá mi, ẹ jẹ́ ń jọba yìí, kí la wá ń jà lé lórí.
Torí pé Adéwùmí lèmi, ó kàn wù mí ni mi ò lè débẹ̀.
Àgọ́ ò lè débẹ̀ o.
Ẹ̀gbọ́n mi ṣe kí n mọ́tàn yìí. Pẹ̀lú ojú méjèèjì mi tí mò ń wò yìí, ẹ lè jọba láéláé.
Tí n bá ti wá wọ̀ pẹ̀bí, wá wọ́ mi bọ́ọ̀dẹ̀.
Ẹ̀yin bàbá Kànmí, ẹ wá sọ f'Adéwùmí kó yé mọ́ rẹ́gbọ́n rẹ̀ fín.
Kò rẹ́gbọ́n rẹ̀ fín, ẹ̀tọ́ rẹ̀ ní jà fún un.
Àbí?
Ẹ sálẹ̀ pé ó mọ́ sọ̀rọ̀.
Lọ́nà wo?
Ẹ̀tọ́ rẹ̀ ní jà fún ìrí ọba wí.
Ẹ jọ ẹ wẹ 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 wẹ.
Bí kò ṣe pé ìfun ìyá lọmọ jájẹ àtọ́ aré la ẹbẹ̀ sí.
Mọ́lọ́tọ́ ẹ mọ̀ bàjẹ́ o, tọmọ ti ya yín, ẹ mọ̀ bàjẹ́ o. Wájú mi náà lẹ tí ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ báwọn. A sì ní kíkanú yín lọ tòlù, ṣé bẹ́ẹ̀ tí mo tó náà nì.
Olówó ogbó ni.
Má sọ̀rọ̀ lọ.
Ẹ má bínú.
N tẹ́ ṣe ìjọ mi lójú, ó jọ mi lójú púpọ̀.
Adéwùnmí jọ mi náà lójú.
Àmọ́.
Ẹ̀yin ká jọ mi lójú, ká ní wọ́n fowó ṣiṣẹ́ lówó tó mi ní.
Olówó ńlẹ́ o.
Ṣé lówó tó mi ní?
Olówó ogbó ńlẹ́.
Déhùn mi.
Tẹ́ ẹ̀rọ ọmọ tẹ́ ẹ bí.
N ò ní yí ọ̀rọ̀ mi padà. Gbogbo ń tẹ́ ẹ rí ẹ wí, gbogbo ń tẹ́ ẹ rí ẹ rò, ń tẹ́mi ọ̀sọ̀ mo ti sọ ohun ẹ lè finú konú ẹni tí ó bá jọba ẹ wá sọ fún mi, kò jù bá ń lọ.
Kàn bẹ́ẹ̀ mi gbadé kán sì bá ń gbá ewé àkókò, kán bá ń gbadé, kán bá ń wéwé àkókò tẹ ọ jẹ.
Déhùn mi, àyàmọ̀ kú ọ o. Kí ló gbójúlé gan-an? Mo béèrè lọ́wọ́ rẹ ni. Owó wo lo ní tẹ́nìkan ò ní rí? Agbára wo lo ní? Ipò wo ló rò pé ó wà?
Kò yé mi o.
Tó fi wá ń ṣe gírímọ̀ ń ká ìsí ẹ̀gbọ́n rẹ̀. Bó ti wà ń kì í ṣe ẹ̀gbọ́n rẹ̀, bàbá rẹ̀ ló jẹ́.
Kò mọ̀ ní.
Bàbá rẹ̀ ló jẹ́. Wá ṣe kántákántá sí i. Àfárá dọ̀bálẹ̀ kó bẹ ẹ̀gbọ́n rẹ̀. Dọ̀bálẹ̀.
Yóò tún máa fi gbéraga dọ̀.
Adékànmí, má bínú.
Orí rẹ̀ ò pè rárá.
Má bínú, ó jẹ̀bi ń ṣe kántákántá sí ọ. Ta ni? Àbáfọ̀tún bọ́mọ orí àfòsí fàmọ́ra ni, fa àbúrò rẹ̀ mọ́ra.
Jọlá bàbá mi.
Fàmọ́ra, má bínú.
Adékànmí o.
Bàbá mi.
Adékànmí o.
Bàbá mi.
Adékànmí o.
Bàbá mi.
Ẹ̀mí ló mú pé ọ́.
Ẹ̀mẹ́ta ni.
Ìwọ ni mo ní bá sọ̀rọ̀. Bí ọmọdé bá ń ṣe bí ọmọdé, kágbà mọ́ ṣe ṣe àgbà. Ó dá mi lójú gbangba yìí pé bí n bá sí láyé mọ́, ọmọ létò. Ó sì tó bó ti tó àti bó ti yẹ. Ẹ̀gbọ́n Déwùnmí lọ jẹ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀rọ̀. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má jẹ́ kí àwọn aráàlú máa rí mi gẹ́gẹ́ bíi pé n ò tó lè mí tò. Ẹ tẹ́ awọ ẹ̀rín ọ̀gbẹ̀rì ni n tó bá bá ojú ọba mú. Ẹ̀yin náà wọ́n mọ̀ bú pé bàbá rẹ̀ ò mọ́ létò. Mo fẹ́ kó gbárùkù ti àbúrò rẹ̀. Bí ọ̀rọ̀ dé dùn yìí, gbárùkù tàdéhùn mi, jẹ́ ọ lọ jọba. Bẹ́ẹ̀ ni kí wọ́n jẹ́ bàbá ọba. Ẹ Fèmí lẹ̀, wọ́n jẹ́ lẹ́sàn mi. Wọ́n jẹ́ lẹ́sàn mi.
Kó jọba.
Ẹ jẹ́ ọjẹ́, jẹ́ ọjẹ́.
Bàbá ọba.
Ẹ wọ́n jẹ́ lẹ́sàn mi.
Wọ́n ní ẹ máa fẹ́ Kerílé, wọ́n ní ẹ máa fọ̀ dálẹ̀
Sílẹ̀ báwọn.
Ẹ wo, èmi làgbẹ́ yín ṣe lóko gangan náà tó fi ń dòru láì ṣe kó fẹ́ jíṣu ẹlẹgbẹ́ rẹ̀ wà.
mọ́rò.
Wọ́n ní kẹ́ ẹ ṣètò kẹ́ ẹ mọ́ ọmọ oyè wọ̀ pẹ̀bì ní kankan. Àbẹ́ ẹgbẹ́ Kẹ́mi ò darúgbó sórí àgàdélé ni.
Kára ó lè o, a sùn lórí ọ̀rọ̀ yìí, gbogbo àwọn olóyè àsùn, ó sì dá mi lójú pé àpètùtù náà ó sùn lórí ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ̀bi, ó yẹ kẹ́ ẹ sùn ni. Mo ní kẹ́ ẹ ṣe ní kankan tẹ́wọ́ ẹ̀ náà jọmọ, kẹ́ ẹ ṣe ní wàràwàrà tó mọdé tó kọ èṣìṣì bọ̀, tẹ́ ẹ sì mọ̀ pé ọwọ́ tẹ́ ẹ kì bọ́ ìsà kéèké, bó bá pẹ́ ń bẹ̀, owó dèrò pọ̀ lọ́wọ́ ni.
Kára ó le, kára ó le. Bí a bá ti ń kò ní bá a ṣe ń lọ yìí, ẹ wò á dúró de apètùtù mọ́ báyìí, ilé rẹ̀ gẹ́lẹ́ là ń lọ.
Mẹ́ẹ̀ẹ́bẹ́ nílé rẹ̀ lẹ́ ń lọ ni. Kí lè dúró mú?
Àwọn náà
Bára yín ò bá lè kọ́.
Àwọn náà nù.
Adékànmí, ọ ṣe dábò tí wọ́n mọ. Ṣé wọ́n mọ kọ́kọ́ ọmọ òun lé ní? Adékànmí.
Kì í ṣòun mo gbọ́rọ̀ sí lẹ́nu, bàbá mi mo gbọ́rọ̀ sí lẹ́nu, torí n ò fẹ́ kí ọmọ kankan rí èmi náà fi lẹ́yìn ọ̀la. Àmọ́ tí bàbá mi ṣe dùn mí o, ó dùn mí ó dẹ́lẹ̀ dáa.
Adékànmí, àmọ́ alábọ́rin ọ̀rọ̀ yìí ti ń dẹ̀rù mọ́ wa lọ́wọ́, yóò wọ̀ pèbí lálẹ́.
Ó yé mi, èmi náà ti rí tí wọ́n ti ń palẹ̀ mọ́ látàárọ̀, àmọ́ tinú mi ní í ṣe bẹ́ẹ̀ ni oníkùn ló mọ̀ọ́ká fi tó kù lẹ́fún.
Ó tiẹ̀ dá a báwọn. Ìyá Adéwùmí gba ọkọ mi lọ́wọ́ mi, ọmọ rẹ̀ ó tún wá gbọba lọ́wọ́ ọmọ mi. Àmọ́ wọ́n ní mọ̀ fòkú òun jánu. Ọjọ́ kan lèèyàn mọ̀ máa ń kọ̀.
Kèrílé, wọ́n ní ẹ máa fọ̀ dálẹ̀ mòrò.
Àmọ́ o, Inú báyìí.
Wọ́n ní ẹ máa fè kérílé o, ẹ lémi ní fi ń ṣe.
Ẹni abábáwádé là bá relé, nítorí ẹni ajá bá bá wà ńlájà bá lọ. Adífá fún èjì kókó ń ti wòrì, èyí tí ó tẹjú mákàpò tiẹ̀ gírígírí. Èjì kókó ń ti wòrì, ifá ọba tẹjú mọ́ mi kọ́ wo mi re. Èjì kókó ń ti wòrì, bífá bá tẹjú mọ́ ni àmọ́ lówó lọ́wọ́.
Èjì kókó ti wòrì, ifá ò bá tẹjú mọ́ mi owó mi rè. Èjì kókó ti wòrì.
Bífá bá tẹjú mọ́ ni àmọ́ kọ́lé mọ́lé. Èjì kókó ń ti wòrì.
Ifá ò bá tẹjú mọ́ mi owó mi rè. Èjì kókó ti wòrì.
Ifá bá tẹjú mọ́ ni àmọ́ jọba nílé ayé. Èjì kókó ń ti wòrì, ifá ọba tẹjú mọ́ mi ọwọ́ mi rè. Èjì kókó ń ti wòrì. Ẹ ṣeun ẹ̀yin ìlú mòye, ìlú ò ní bàjẹ́. Ẹ rí ọba ní wàjà, ìlú èwàjà, mo kí yín. Mo kí adelé o, ọ̀pẹ̀ bí ewé àpẹ́, ọ̀ dàgbàdàgbà bí ara òwúrọ̀, ẹni ẹlẹ́ni ò ní gbà sí rẹ̀ sí. Ẹ rí gẹ́gẹ́ bí a ti mọ̀ pé Adéwùmí ọmọ Adéwọyìn ńlọgbégbá oyin, òun ní Ifá sọ pé ó yẹ lóyè láti jẹ ọba wa nínú ìlú yìí. Ká wá tètè ṣe ètò yìí kí Adelé kó tanná rẹ̀ jáde, kí Adéwùmí ọmọ Adéwọyìn kó tanná rẹ̀ wọlé. Ìlú ò ní bàjẹ́ o.
Gbogbo ẹ̀yin ìlú mòye, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu apòtùtù yìí o. Wọ́n ní Adéwùmí ọmọ Adéwọyìn òun ló gbégbá oyin. Ṣó tẹ́ gbogbo yín lọ́rùn?
Ọjà lọ́rùn.
Àbí mọ̀dàrú wà ń bẹ̀?
Ọjà lọ́rùn. Ọjà lọ́rùn.
Ó dáa, bó bá rí bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣe ohun gbogbo ní kánmọ́kóbó. Àpètùtù, ẹ ṣe ohun gbogbo tó yẹ létò.
Tọ̀.
Kọ́mọ oyè ó tanná wọlé, kádélé ó tanná jáde.
Tọ̀.
Ojú bá lọ.
Àwọn alálẹ̀ ó bá wa ṣe o. Ìlú ó tì á lẹ́yìn, a gbọ́dọ̀ ṣe bí a ti ṣe kó lè bá rí bó ti yẹ kó rí. Olódùmarè ó sì jẹ́ kó rí bó ti yẹ kó rí. Ẹ wá rí, Ifá kan sọ̀rọ̀ kan o.
Ilá forí balẹ̀ ilá kó, ìkan forí balẹ̀ ìkan wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀, àgbámúréré forí balẹ̀ ọ̀là olórí sanran sanran sanran. Adébá fún ọ̀kẹ́rẹ́ tí ń lọ rí bọ́rúbọyè lọ́dọ̀ olúgbó ẹ̀ láwọrẹ sóde àwa bọ̀rúbọyè ká tó ṣàwo. Ifá náà débi kókó wóró wòrò wóró àwọn lóde òwóró àjàní ọ̀tà àwọn lóde ọ̀tà. Adébá fún Ọ̀rúnmìlà tọ́ka àwọn mẹ́rin jọ tó kọ́ wọn nífá ikú àwọn ọmọ gbá ọmọ kọ́fà alẹ́ àgbọ̀nmìrègún ni ẹ̀gà ṣẹ̀ṣẹ̀ ní ìsọmọ kẹ́yìn wọn léńjẹ léńjẹ. Ifá kọ́ wọn ń dídá ọwọ́ wọn mọ̀ dá barapetu kọ́ wọn lóun tẹ́lẹ̀ àwọn mọ̀ tẹ́ Ifá kọ́ wọn lọ́kàrà ẹbọ àwọn mọ̀ ha. Ọ̀rúnmìlà sáwó lọ́ àjèjì tó jìgbọ́rọ̀ bí ọjọ́. Ifá kọ bẹ́ẹ̀ ni òde àlejò dé ọbọ̀sùn fún láyọ̀ nílé Ọ̀ṣun fún láyọ̀ gbéra òrèlé egun awo mọ̀ gbá ó ń ta Ọ̀ṣun fún láyọ̀ hàhàhà. Ọ̀ṣun fún láyọ̀ kò ń bẹ̀ ó délé àṣegìtì ọmọ mọ̀kìtì ó tún ta Ọ̀ṣun fún láyọ̀ hàhàhà. Ọ̀ṣun fún láyọ̀ kò níbẹ̀ ó délé ọ̀kẹ́rẹ́ fìtàkùn ṣòpó awo orí ẹ̀ ẹ̀gún ó ń ta Ọ̀ṣun fún láyọ̀ hàhàhà. Ọ̀ṣun fún láyọ̀ tó kò níbẹ̀ ọwádìí ilé ẹ̀gá ṣẹṣẹ tí ń sọmọ kẹ́yìn wọn léńjẹ léńjẹ ẹ̀gá ṣẹṣẹ tí ń sọmọ kẹ́yìn wọn léńjẹ léńjẹ ní Ọ̀ṣun fún láyọ̀ bàbá kọ̀ kò dé mọ́. Ó ní kọ́lọ́ mọ́bì kọ́lọ́ ọmọ pọ̀rí baba nínú ilé baba fẹ́ dé kíákíá. Ọ̀rúnmìlà dé Ọ̀rúnmìlà ti rí ń tọ́sẹ̀lẹ̀ Ọ̀rúnmìlà wọnú ilé igun àwọn ọmọọ̀gbá ọlọ́rẹ̀ kí Ọ̀rúnmìlà ifá dá eré ẹ̀ pókí ọ̀sọ̀ sápò àjẹ̀lú ọ̀tàpọ̀ àjẹ̀lú bọ́sítà mi nìjẹ́kùn òyìtà mi nìjẹ́kùn bọ́sítọ́ ní ẹ̀hẹ́ bí alágogo dẹ́ ọ̀sọ̀kùndùkú yókùn síta àṣẹ̀gìlìtì ọmọ kìtì ọlọ́rẹ̀ kí baba nínú ilé ifá dá eré ẹ̀ pókí ọ̀sọ̀ sápò àjẹ̀lú ọ̀tàpọ̀ àjẹ̀lú bọ́sítà mi nìjẹ́kùn.
Àwọn náà nù ayé ní ń jẹ́ bẹ́ẹ̀. Ayé ayé àkàmàrà. Àwọn náà nù. Àwọn náà nù.
Àwọn ní ń jẹ́ kọ́mọ ó ṣòwò, àwọn ní ń jẹ́ kọ́mọ ó jèrè, àwọn ní ń jẹ́ kó kórí ajéjọ, àwọn ni wọn ò ní jẹ́ kó rí náà.
Àwọn náà nù ayé ní ń jẹ́ bẹ́ẹ̀. Ayé ayé àkàmàrà. Àwọn náà nù. Àwọn náà nù.
Wọ́n dájú iṣu wọn kánṣu mébé, wọ́n tún gbági mọ́ ayé ayé àkàmàrà. Mo ra.